Adúpẹ́ fún Ọlọ́run. Ìjà dùn ọpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ìjà dé láwọn ilé ọpẹ́.
Alhamdulilah, alhamdulilah rabbil alamin.
Ìkẹ́ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kọ́ bá Adéwálé Ànábì wa Muhammad. Àtàwọn ará ilé àtàwọn sọ̀hábà rẹ̀. Àti gbogbo àwọn tó gbà fún Ànábì pẹ̀lú dáadáa. Eléyìí ní ọ̀sán tòní. Gbogbo àwọn tá a jẹ́ League of Imams and Alfas nílùú Ògbómọ̀ṣọ́ local government márààrún àti gbogbo tí ń jẹ́ àfáà àti àwọn mùsùlùmí àti Muslim Ummah comprising NACOMYO àti gbogbo tí ń jẹ́ OMC àti gbogbo tí ń jẹ́ àwùjọ mùsùlùmí pátá yẹ́nyẹ́ nílùú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pé márààrún iná àláwá kí bàbá wa aláyélúwà, ọba olóríire, ọba olódodo, ọba tí ò ní fipákọ̀bọ̀ kan nú, ọba tó ṣe ìlérí fún wa pé àwọn àjọba l'Ógbómọ̀ṣọ́ lórí gbogbo ohun tí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Àwọn sì wá pẹ̀lú nǹkan mẹ́ta. Nǹkan àkọ́kọ́ òun ni justice, ẹlẹ́ẹ̀kejì equity, ẹlẹ́ẹ̀kẹta òun náà ni fairness làwọn wá ṣe lórí gbogbo ohun tí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. His Imperial Majesty Ọba Ghandi
Afọlábí Ọláoyè.
Ọláoyè.
Orúmọgẹ́gẹ́ tọ́.
Kábíyèsí o.
Bàbá wa láti wá ṣàlàyé fún wọn pé gbogbo ohun tí ń jẹ́ àpapọ̀ ogun tí jẹ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ la wá sọ fún wọn wípé ní ìgbà tó já sí wípé wọn ò tí ì dórí oyè láàrin ọdún 2 tìlú òrójú látara wípé ọkàn mùsùlùmí ò balẹ̀ nínú ìlú yìí, à ń kírun ní inú fo àyàfo tí ó ń kálukú wa tara àgbàtara wa látara wípé ìdílé tí ìmáàmù kan ti ń ṣe ìdílé Ayílára, ìdílé Ayílára yìí wọ́n pòdúsì ìmáàmù fún wa. Àwọn kan fi ẹ̀hónú ẹnu ilé wọn ipe ọmọ àwọn ni ọmọ àwọn kọ́. Eléyìí là ń fa láti gẹ́gẹ́ ọdún 2. Nígbà tí ọba wa dé, nígbà tí ọba ti wá dé, ọ̀rọ̀ wa ti wá fojú hàn ní ijọ́ Àlàmísì lẹ́yìn tí a gbọ́ yí pé àwọn ìdílé Ayílára sọ̀rọ̀ sọ̀hún, wọ́n wá pa ìtàn gẹ́gẹ́ bí appointment tí sọ̀hún fún wọn, tí a sì gbọ́ pé ìyá Yunus Tọ́líhà òun fúnra ara rẹ̀ sọ fún wọn láàfin pé òun fúnra ara òun ọmọ ilé òun sì lọ́kọ ní.
Mágàjí Ajílógba.
Jẹ́ ń jàgbàdo díẹ̀ sí.
Òun ọ̀lọ́kọ́lé Ayílára rí, òun sì mọ̀ sílé Ayílára.
Àwọn sì bí máa sọ́kùnmọ̀ sọ.
Òun sì mọ̀ tó kúmọ̀ sọ. Nígbà tá a ti wá rí báwọn.
Wàhálà àgbàdo yìí rọ̀.
Àwa imams League of Imams pé àwa ni a ṣe agbátẹrù ọ̀rọ̀ yìí tá a ṣe àtúnṣe.
League of Imams, ok.
Àwọn wá bẹ̀rẹ̀ sí fi àbùkù ka àwa imams.
Edo and Delta.
Àgbà ń pè wá ní olè. Wọ́n á máa pa wá. Wọ́n ti kérò wọ̀lú. Làwa bá àbá wa pé àwọn ni wọ́n ní gbogbo wa àti mùsùlùmí àti Kírísítẹ́nì àti gbogbo ohun tí ń jẹ́ ẹlẹ́sìn ilẹ̀ yìí, àwọn ni wọ́n ní wá. Abẹ́ kí àbá wa bá fi òdodo hàn, kó bá dájọ́ òdodo gẹ́gẹ́ bí orúkọ tó sọ pé àwọn fún justice ni àti equity àti fairness. Òun làwa sọ fún bàbá wa pé ó ti sú wa, ìhóhùn ti pọ̀jù, wàhálà ti pọ̀jù ló pọ̀ sọ.
Ṣẹ́rí jẹ́jẹ́ ni ẹ̀wọ̀n máa dúró, ẹlòmíì ló máa fọwọ́ ara ẹ̀ fa ẹ̀wọ̀n. Mo jẹ àgbàdo nínú stúdíò mi, wàhálà ó dùn lẹ́nu. Kéèyàn jẹ àgbàdo nínú stúdíò, àbí kó jẹ àgbàdo níta gbangba, àbí kó jẹ àgbàdo nínú yàrá ẹ̀, o ò mọ yìí ń tọ́lọ́ ń ṣe fún ẹ. Wàláì ṣé bóun rè àgbàdo mẹ́rin ni mo rà, mo dẹ̀ ti nínú yàrá mi mo ti ń jẹ yìí, mo ti jẹ méjì, ìkan tó kù mo tún ti jẹ ẹ̀kan dé. Àgbàdo yìí rọ̀. Ṣé wọ́n bàbá yìí níjọ́ tó ń ṣe fídíò yìí, mo sọ fún wọn pé fídíò tẹ́ ṣe yìí, ẹ̀wọ̀n lẹ́ ṣe. Òun náà ṣe torí ẹ̀ nìkan wá gbé mi láti Ìyàgànkù. Ọ̀rọ̀ yẹn pọ̀ o, tó fi torí ẹ̀ gbé mi pọ̀ o. Àmọ́ lára àwọn ọ̀rọ̀ tó torí ẹ̀ wá gbé mi láti Ìyàgànkù rè, mo sì sọ fún wọn pé ẹ̀wọ̀n lẹ́ fi ń ṣeré yìí. Wọ́n ní irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Mo láyọ̀ láti sọ fún yín pé gbogbo ẹ̀yin bàbá tó kù ń bẹ̀ tẹ́ ìgbà ìwé, wọ́n máa tó wá fún yín ní ìwé tí yín náà o. Mo ń bọ̀. Àbíwọ náà fẹ́ jẹ, mo ń bọ̀ nà. Ọ̀rọ̀ ọgbẹ́ lórí dùn. Wọ́n ní mo ń jẹ tí inú mi ń dùn yìí. Wọ́n máa tó wá fún yín náà níwèé because nígbà tá à ń sọ pé Báwo lẹ ṣe máa léyìn òun ṣọmọ inú ilé ẹni wọ́n gbọ́ tí wọ́n sọ bẹ́ẹ̀? Gbogbo àwọn ẹ̀gbọ́n tí wọ́n jọ ń jà, wọ́n ti parí ìjà, yàtọ̀ sẹ́nìkan ṣo tẹ́ ẹ mórí ẹ̀ má bẹ́. Ṣé tí yóò ti bá yín báyìí? Ẹ ti padà rúgbó yín tí ti báyìí o. Àwa máa ń keep record, kò sí bẹ́ẹ̀ ṣe lè delete. A sọ pé a máa tọ́jú ẹ̀, ìjọ tá a bá fẹ́ nídìí akọ̀wù jáde ni. Ẹ rí i pé tí bàbá kéwkéw tí wọ́n ṣe níjọ́ kínní àti post ẹ̀ sí page wa. Ẹlòmíì rò pé à ń post ẹ̀ láti promote ẹ̀. No, a post ẹ̀ tó for record purpose ni. Tọ́rọ̀ bá ka wọn náà láti ṣíwèé kan wàá ṣíwèé kan wọn náà. Inú mi sì ń dùn, inú mi sì ń dùn. Kó lọ́lọ́ dáko àgbàdo mi ló mú àrán. Ẹja gbọ́ ọ̀rọ̀ tó ń sọ, ẹja gbọ́ ohun tó ń sọ jàre, ọmọ ọkọ.
الاقتراف أشد من الأدلة، الاقتراف أشد من الأدلة. Bóun náà bá kéwú kọ́ lọ wo kọ́ ìdá yìí nínú usulul fíkì. Bí ìyá ọmọ bá ti lè jẹ́wọ́ pé ọmọ èso ọmọ ìlú.
Bàbá yìí ń dáko lọ́wọ́ ní Ọmọ Àrán.
Kò sì lẹ́tọ̀ọ́ irú wọn máa wà nínú aṣáájú. Gbogbo ẹni tí ìbí rẹ̀ bá ti rújú, tí kìí ṣe ọmọ ìlú wa, tí kìí ṣe ara wa, tó jẹ́ pé àwọn ẹnìkan.
Education center ni wọ́n wà tí wọ́n ń lọ ń dáko lọ́wọ́, wọ́n ń dáko lọ́wọ́.
Ghandi Ọládùnní Àfọlábí Òrùmọgẹ́gẹ́ kẹta.
Kábíyèsí o.
Gẹ́gẹ́ bí ọba tó fẹ́ ṣòótọ́ láàrin ìlú, lẹ́yìn ìgbà tí òkùnkùn tó ti kùn nínú ìlú yìí, wọ́n sì ṣetán láti tan ìmọ́lẹ̀ sí i. Gbogbo ẹni tí kì í bá ti ṣara wa, gẹ́gẹ́ bí ìyá Yínúsà Tọ́lá Ájù Olúṣínà bó ṣe fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́ níwájú gbogbo ìlú wípé òun kò bímọ sílé Ayílára, òun kò kọ́ra òun ọ̀lọ́kọ́ ń bẹ̀. Bákan náà, ilé ọkọ àárọ̀ òun nílé Mọ́gàjí Ajílógba, òun ò sì bí ọmọ kankan bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé òun gangan tó jẹ́ yá òun jẹ́ ọmọ inú ilé aró rẹ̀ kì í kó tó di pé òun lọ sí Badagry. Àmọ́ bí Yínúsà ṣe tán mọ́ wa nílùú yìí pàápàá, ìyá rẹ̀ gangan.
Mo dẹ̀ ní mo yó tẹ́lẹ̀, àmọ́ tí mo ṣe ń wo kíní inú mi sì ń dùn. Ẹgẹ́ ń jẹ díẹ̀ sí, ẹgẹ́ ń jẹ díẹ̀ sí.
Bí èèyàn bá ti lè jẹ́wọ́, ó ti tán. Ẹrù ìlú tí ń bẹ lọ́wọ́ Yínúsà, ẹni kò gbé kalẹ̀. Iná ní gbogbo líìgì imam and alpha tó jẹ́ ti local government márààrún àti gbogbo àwọn ọ̀dọ́ mùsùlùmí ìlú ìlà péjọ síbí. A ti gbọ́ nípa oríṣiríṣi àwọn ọmọ Abẹ́òkúta tó kó wá sílé tí wọ́n fi ń dẹ́rù bá wá. Bàbá wa kábíyèsí, àwọn ọmọ Òwò, àwọn ọmọ Abẹ́òkúta, wọ́n ti wà nílùú yìí.
Àwọn ọmọ Abẹ́òkúta rèé o.
Tí wọ́n fìtínáìsì gbogbo àwa tá.
Bẹ́ẹ̀ wá fọlọ́pàá gbé ń jọ́ sí.
Wọ́n fìtínáìsì gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí.
Ẹ̀yin lẹ máa lọ kó fóònù mi wá sí.
Fìtínáìsì gbogbo àwa tá a dúró lórí òótọ́. Ẹ dákun bàbá, ẹ bá ní wọ́n solution sí ọ̀rọ̀ yìí. Òdodo ọjáde láwùjọ látọ̀dọ̀.
Ó máa kírun jímọ̀.
Ẹ dákun.
Ó máa wà kírun jímọ̀ sí mọ́.
Wàlìwùlámà tí lè Ògbómọ̀ṣọ́.
Tí lè Ògbómọ̀ṣọ́.
Musa pátápátá. Láì jẹ́ bẹ́ẹ̀, tọ́ba lẹ jẹ́ kóhun náà lẹ ìkóṣẹ̀ lé wa lórí túláàsì. Kàkà kìnìún ò ní sọ pé òun ò ní mẹ́kùn lẹ́rú. Ẹkùn ni ó sọ yí pé kàkà kí kìnìún ṣakákò mẹ́kùn. Gbogbo rọ́bìtọ̀ a máa bá bàbá wa ọba ṣe, ṣùgbọ́n àní bá Yínúsà ṣe. Ọmọ àbí
Tọ́! Mo láyọ̀ láti sọ fún yín pé ẹni tó ṣẹ̀ sọ̀rọ̀ tọ́yìn ti wà ní, ó ti wà ní ọgbà. Ó sì wà lọ́gbà náà. Inshallah bí kúndúrà ti láì bàbá yìí gbọ́dọ̀ dá oko ọgbà àgbàdo mi, torí àgbàdo mo ti jẹ tán yìí, àfi kán dáko àgbàdo mi lọ́hùn tí wọ́n máa fi ránṣẹ́ sí wa. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Mo sọ fún yín gbà náà. Gbogbo ẹ̀yin olórí KTV, arósóòfù káró ń wí, gbogbo sẹ́ẹ̀tì yín wá dórí àwọn obìnrin yín, ibo lẹ fẹ́ fojú sí lónìí báyìí? Ṣọ́rọ̀ ní padà, ṣọ́rọ̀ ní padà síwèé kan ìṣá. Torí pé gbogbo àwọn pípù yìí lẹ́tà wọn ti wà ńlẹ̀ o. Gbogbo ẹ̀wọ̀n tẹ́ rí inú fídíò yẹn pátá, àti fídíò àkọ́kọ́ àti fídíò ẹlẹ́ẹ̀kejì, lẹ́tà wọn ti wà ńlẹ̀, wọ́n dẹ̀ máa gbà. Mẹ́ta nù wọ́n ti wà ní ọgbà lónìí. Mo náyọ̀ láti sọ fún yín ni o.
Wọ́n wà lọ́gbà lónìí, so tó bá di ọ̀tún la wọ́n á máa wá wò bóyá wọ́n gba béèlì àbí wọ́n ní gba béèlì ẹ̀. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, mo ṣe gbà pọ́ ọmọ ọkọ ní ní tẹ́lẹ̀, mo kọ́ wò pé ah, ṣé wọ́n wá fìyà jẹ mí gbé níjàmbí. Bẹ́ẹ̀rù ṣe ń ṣe tiẹ̀ tó ń jẹ tiẹ̀ lọ́wọ́, ọ̀rọ̀ kù tó pọ̀ náà ń jẹ tiẹ̀ lọ́wọ́, afasẹ́gbèjò tó ń tọrọ ẹ̀jẹ̀ ń jẹ tiẹ̀ lọ́wọ́, àwọn mẹ́ta yìí náà ti ń jẹ tiwọn lọ́wọ́ báyìí. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ láṣẹ Olódùmarè á tún máa pàdé ọmọ yìí pa kámẹ́rà.